Solemnly swear that we will be faithful and bear true allegiance to the Federal Republic of Nigeria, that as President of the Federal Republic of Nigeria.
Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Tinubu gbà ṣàkóso, adúpẹ́ o. Aṣíwájú ti dé, káàbọ̀ o. Tinubu gbà ṣàkóso, adúpẹ́ o. Aṣíwájú ti dé, káàbọ̀ o. Tinubu gbà ṣàkóso, adúpẹ́ o. Aṣíwájú ti dé, káàbọ̀ o. Àti dúpẹ́ f'Olúwa o, ìdùnnú ti dé. Kónílé gbọ́ sọ fáwọn èrò ọ̀nà. Pèdùnnú wà ní Nàìjíríà ńlá síwájú. Ọmọdé pẹ̀lú àgbà ò, ẹ jẹ́ ká gbéga. Àti dúpẹ́ f'Olúwa o, ìdùnnú ti dé. Kónílé gbọ́ sọ fáwọn èrò ọ̀nà. Pèdùnnú wà ní Nàìjíríà ńlá síwájú. Ọmọdé pẹ̀lú àgbà ò, ẹ jẹ́ ká gbéga. Àti dúpẹ́ f'Olúwa o, ìdùnnú ti dé. Kónílé gbọ́ sọ fáwọn èrò ọ̀nà. Pèdùnnú wà ní Nàìjíríà ńlá síwájú. Ọmọdé pẹ̀lú àgbà ò, ẹ jẹ́ ká gbéga. Àti dúpẹ́ f'Olúwa o, ìdùnnú ti dé. Kónílé gbọ́ sọ fáwọn èrò ọ̀nà. Pèdùnnú wà ní Nàìjíríà ńlá síwájú. Ọmọdé pẹ̀lú àgbà ò, ẹ jẹ́ ká gbéga.
Ẹ kú oríire lórílẹ̀‐èdè wa. Bọ́lá Tinubu ní rí ayọ̀ tó wọlé dé wẹ́rẹ́. Tarúgbó tomidan, ẹ jẹ́ ká jọ gbé aṣíwájú lárugẹ. Tinubu Àkànbí, ọkọ rẹ̀ mí dé, ọmọ olókè méjì. Bọ́lá Tinubu, káàbọ̀ o, erin lákàtàbúdé. Ìránṣẹ́ ọba òkè títẹrú tọmọ tí ń retí nílẹ̀ yìí lọ́jọ́ pípẹ́. Bọ́lá Tinubu dákanlùkan wẹ́líwẹ́lí bí èjì ọ̀tẹlẹ̀ kòkò bí sọ́jà ń bọ̀. Bọ́lá Tinubu dé o, katapila ọkọ̀ òkè ó yọ lókèrè, gbogbo èèyàn ìlú ń jó. Àsẹ́ni ìwárí ọ̀dà lójú ló máa ń káwọn jàǹdùkú lọ́wọ́. Bọ́lá Tinubu ọ̀bẹ nìkan jà, gbogbo ayé ló kó mọ́ra. Bọ́lá Tinubu Àkànbí, ẹkùn ọkọ̀ àwọn kàábà. Bọ́lá Tinubu, ẹ kú oríire. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú oríire. Àsógun tó lọ́mọ fógún ọdún àtèyí tó lọ́mọ fọ́gbọ̀n oṣù, ṣé pé bí ò bá pọmọ yọ dẹ̀yìn lẹ́yìn ọmọ ni. Bọ́lá Tinubu jagun, ó ṣẹ́gun. Ogun wá láti gúúsù, ó wá látàríwá, ogun ìwọ̀ oòrùn, ìlà oòrùn. Olúwa ó ṣé o. Ègùn tán lórí ìran ọmọ Yorùbá. Èpè ọba olè ti wọ mi. Èpè tọ́ba ti ṣẹ́ látìgbà tóun àtàrí Àfọ̀njá tí ń ṣe dúkù àtọ̀tẹ̀ tó gbóná. Ogun alára ti ṣẹ́, àti ṣẹ́gun ajérò, aṣẹ́tọwọ́ràngún àga. Gbogbo ọmọ aládé, a kú oríire. Ègún ti lọ nílẹ̀ Yorùbá o, ire gbogbo ti sàn wá bọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ wá jẹ́ àsowọ́papọ̀ ká fìfẹ́ bára wa lò. Ẹ mọ́ ṣe jẹ́ àfàyè gbọ̀tẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Àti ikọ̀ Yorùbá Nation àti ikọ̀ Bọ́lá Tinubu, ẹ jẹ́ kí gbogbo wa wà níṣọ̀kan, ká finú konú, ká bára wa ṣe. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ òkèèrè pátápátá, ẹ darí wálé o, kájọ wá túnlẹ̀ yìí tó. Gbogbo àwọn aríran èké tí wọ́n ní bò ní wáyé, ìbò ti wáyé o. Wọ́n tún ní wọn ò ní búra fákànbí ọmọ olódòdẹ. Àwọn wádà lọ́jọ́ òní, ojú wọn ti bàjẹ́ pátápátá. Gbogbo ẹ̀yin CAN, ẹ̀yin PFN, ẹ ṣèpàdé kẹ́ ẹ lé gbogbo àwọn wòlíì èké tí wọ́n ń bà yín lójú jẹ́ wọgbó. Àwọn ẹni Olúwa òpè tí wọ́n ń jíṣẹ́ ẹ̀rọ káàkiri, ẹ lé gbogbo wọn lọ. Ẹ má ṣe jẹ́ wọ́n bẹ̀sìn jẹ́ lójú ayé yín. Èpò ni wọ́n, ẹ yọ wọ́n nínú àlìkámọ̀. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ ti dépò àgbà. Ẹ ṣe ẹ̀kọ́kọ́ lọ bá wa sí gbogbo bọ́dà pátápátá. Ẹ jẹ́ káàró tú àwọn èèyàn ìlú. Ebi tó pa kó wá ti tó. Ẹ ṣílẹ̀kùn, ẹ jẹ́ kóúnjẹ ọwọ́ gbòòrò. Ara ní tẹrú tọmọ. Orílẹ̀-èdè tí bá ń ti bọ́dà wọn kì í lówó lọ́wọ́, iṣẹ́ wọn kì í gbòòrò. Bọ́lá Tinubu, àwọn ọ̀dọ́ ń bẹ nígboro, wọn ò níṣẹ́ lọ́wọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ graduate ni wọ́n ń fìwé ẹ̀rí gbàrú káàkiri ọjà. Bọ́lá Tinubu, ẹ dákun, ẹ jàre, ẹ bá wa wáṣẹ́ fún gbogbo wọn. Ẹ dùn wọ́n nínú, kẹ̀sì máa fún wọn lówó tó ní kìmí nínú. Bọ́lá Tinubu, ẹ jára ó tu gbogbo ọmọ Nàìjíríà. Bọ́lá Tinubu, ẹ ti wá dépò àgbà, ẹ rọra ṣe. Ẹ rántí ọmọ ẹni tẹ́ ẹ jẹ́, kẹ̀sì mọ́ gbàgbé ìran ọmọ Yorùbá, torí pé ó pẹ́ ó yá, 20 ọdún tí ń nà ọ́ padà kọ́lá. Bọ́lá Tinubu, ẹ rọra máa ṣe. Ẹ má ṣe jáwọn kan ó tì yín débi kẹ́ ẹ wá gbàgbé ìpìlẹ̀. Bọ́lá Tinubu, báyé bá ń yẹ yín, ẹ fura, kẹ́ ẹ sì máa rántí pé Dayọ̀ mú abẹ olójú méjì gbáà ni àmọ́ gbọmọ bọ́ lọ́wọ́ alákẹ́dùn. Idà ò ṣeé fi pálò ẹ fẹ̀sọ̀ lò nítorí àbámọ̀, torí pélẹ̀ tó lè mọ́ lọ́la èèyàn mọ́. Mo sì fẹ́ kó yé yín pé bírí lákòókò ń yí. Bọ́lá Tinubu, ẹ ṣe tòwúrọ̀ lámọ́ṣẹ́ lórí ọba. Ẹni àyànmọ́ tún lè gbédépò lọ́la èèyàn mọ́, ọba yárábì ló mọ̀. Bọ́lá Tinubu, ẹ rọra máa ṣe. Kò tó ń bẹ nílẹ̀ gegele rèé o. Báyé bá ń sọ wípé kò sì rú ẹ̀yin, ẹ wí fún wọn pé rọ́ ni. Bọ́lá Tinubu, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀. Bọ́lá Tinubu, ìjọba tẹ́ ẹ fẹ́ ṣe, Olúwa kún yín lọ́wọ́, á bá yín ṣe láṣeyọrí lọ́lé Elédùmarè. Ẹ̀ ní jábọ́, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní sílẹ̀tẹ̀. Ìgbésẹ̀ yín ò ní báráyé nínú. Abẹ́ Olúwa kólúwa ó lóyìn ní sábàbí ògo láti tu gbogbo aráyé lára. Kéku ọwá máa ké bí eku, kẹyẹ ọmọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ọmọ fọ́n bí èèyàn. Bọ́lá Tinubu, ẹ ṣayéere lórí ìjọba òṣèlú o. Ẹ má ṣe bí ìjọba Buhari, ẹ má ṣe dójú tàwọn ọmọ Yorùbá, àgàgà àwa tá a ṣe polongo ìbò tá a fi yáwọn èèyàn lọ́kàn padà tí wọ́n fi jáde dìbò níjọ́sí. Ẹ rántí pé pàṣán tá a fi nà yálé ó bẹ lórí àjà fún yàwó ọ̀sìngìn náà o. Káya tuntun rọra máa ṣe bẹ́ẹ̀ bá ìṣàṣemọ́ṣe lórí ìjọba òṣèlú. Èmi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa gbógun tì yín lórílẹ̀‐èdè. Gbogbo ládéládé nílẹ̀ Yorùbá, a kú oríire, a kú oríire, a kú ogun àjàyè nílẹ̀ Yorùbá. Ọọ̀ni Ifẹ̀, kábíyèsí Olúbùṣe ẹ̀rí ogun, Ọ̀jájá kejì, a kú oríire. Aláàfin Ọ̀yọ́ tí ń bọ̀ lọ́nà, a kú oríire. Olójúdó tìlú Ọ̀ṣun àrùwẹ̀ ńkọ́, akọ̀wé gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá nu, a kú oríire. Ẹ̀wí tìlú Àdó, Ọ̀ràngún Léèlà, ẹ bá ń kí Àwùjalẹ̀ náà. Ọwọ́ Ọbọ̀kún Àdìmúlẹ̀ Ìjẹ̀ṣà, a kú oríire. Ọ̀ràngún ti Léèlà, mo kí Olúwo tìlú Ìwó, ṣé wọ́n ń gbọ́? Olóbu tìlú Ìlobù, Tìmì Àgbàlé, mo tún kí Àtáọ̀jà tìlú Òṣogbo, a kú oríire. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ńkọ́? Mo tún kí ọba Èékọ́nsìn, ọba ẹlẹ́rìn tẹ̀rìn Ọ̀ṣun, mo kí yín o. Mo kí ọba Ọlọ́kìnní tìlú Ọ̀kínní, mo sì tún kí Ògúnṣùà ní Mọdákẹ́kẹ́, Olómù tó mú àrán, Alọ́fà tìlú Lọ́fà, Olóṣì tòsí, a kú oríire. Ẹlẹ́pẹ̀tẹ̀pẹ̀ náà ń kọ́? Mo kẹ́kẹ́ sìn ọ̀rá àgbómìnà, ọlọ́ba àgùntọ́ba àgùn, a kú oríire. Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, mo tún káwùjalẹ̀ Ìjẹ̀bú, mo kó lówù tó wú kúta, ó ṣe mọ̀wé nílùú Oǹdó, Dèjì Àkúrẹ́, mo ṣe congratulation nípò àgbà. Àrẹ̀sà tìrẹsà apá, Àrẹ̀sà dúnà ń kọ́? Olúgbọ́n orílẹ̀ gbọ́n, Oníkòyí ti Kòyí, Akírè tìlú Kírè, Arágbíjú tìlú Rágbìjí, mo kí yín o. Ẹlẹ́gbẹ̀dì tìlú Ẹ̀gbẹ̀dì, a kú oríire. Mo kí kábíyèsí Agíyan tìlú Èjìgbò, Aláwo tìlú Awó, kábíyèsí, a kú oríire. Oníre tìlú Rèé, Onígbàjọ tìgbàjọ, Ọlọ́yẹ tìlú Ọ̀yẹ́, Òré ọ̀tún tọ̀tún Èkìtì náà, mo kí yín kú oríire. Ajérò tìlú Ìjẹ̀rò Èkìtì, mo tún kí ọlọ́wọ́ tọ̀wọ̀ náà. Ọba Ọwá Ìdànrè, mo kí yín o. Oníṣàgà ti Ṣàgá, ọba Olúmúṣin, ọba Kárígbó ti Rẹ́mọ náà, kábíyèsí, mo kí yín kú oríire. Ọlọ́ba tọ̀bà Àkókó, mo kí Aláwẹ̀ tìláwẹ̀ Èkìtì, Oníwèrè tìwèrè ilé, Oníbẹ̀jù Lẹ́kí, Apẹ́tù ti Pẹ́tù mọ́dù, Olóje òjé Owódé ńkọ́? Olóore torí àgbọn, mo kí yín, a kú oríire. Olókùn àtòkù à ń kọ́, mo kí alágbèyé tìlú àgbéyè. Mo kí ọba alára tìlú ara, ẹlẹ́rìn tẹ̀rín lé, ọba ìlú Èkó, mo kí yín o. Alákẹ́tù ti Kétu, Alẹ́pàtà tìlú Ìgbòho, mo kí yín kú oríire. Alájẹ tìlú Ajé náà ń kọ́, Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, Elérùwà tèrùwà, kábíyèsí, àkú oríire. Ọlọ́yẹtọyẹ Èkìtì, alára taramọkọ, onígbẹ̀tì tìlú Gbẹ́tì, Òpẹtù tilẹ̀ Jẹ̀rú, kábíyèsí, mo kí yín ní gbagba, àkú oríire. Mo kí Àfọ̀njá tìlú Ìlọrin, mo kí ọba onígbàyè ti gbàyè náà. Olùnísà tìlú Nísà, onírẹ̀sì tirẹ̀sì, Olú tìjẹ̀bú Gbó, Aláké tìlú Ẹ̀gbá, Akìrun tìlú Ìkìrun, akú oríire. Aládé ọba lọ́dẹ Òmu, ọba Gbọ̀ngàn Olúfìwọ̀n gbàgbé yín, mo ṣe kábíyèsí lórí àlééfà. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ọ̀nà ọ̀fun ní ọ̀jẹ́. Ǹbá dárúkọ gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá, ààyè ní ọgbà mi níbí, torí pé ó kù ó kù nìbọn ń ró. Wọ́n mọ̀ kí gbogbo aládé tó kù nínú apá kejì rẹ́kọ̀dù mi, ẹ máa bá mi ká lọ. Gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá pátá, Ọlálékan Ìkòyí àbẹ̀yìn wò. Mr Olú Phillips nílùú Àbújá, kú oríire. Oríire náà ò ní dìbàjẹ́ lọ́lá adániwáyé. Ìjọba Tinubu ó tu gbogbo wa lára. Àmàrí bá ti ṣe o, àní fàìsàn ló gbà. Ọlálékan ló ń bọ́ ẹ̀ṣọ́ kò yí oògùn ọmọ agbọ̀nyùn. Èmi nìjì líle tí ń wọlé kásọ lórí ìkọ́. Omi ata ni mí tó dúró tìkanra tìkanra, epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Mo ké mára lé, aráalé ń sá kíjokíjo. Mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéèyàn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró, mo lọ́sọmọ́dì, mo tún gbàbọ́n lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yí ẹ̀ṣọ́ arógun má fi tìbọn ṣe yan bí ńlọ́lú, ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikú kangun òtò ń pòrò wọ́dún ọlọ́tẹ̀.